الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
أنبئت أن رسول الله أوعدني.
أنبئت أن رسول الله أوعدني.
ولا عند رسول الله مأمون.
والعفو عند رسول الله مأمون.
ولا هداك الذي أعطاك.
مهلا هداك الذي أعطاك نافلة.
القرآن فيها مواعظ وتفصيل.
القرآن فيها مواعظ وتفصيل.
لا تأخذني بأقوال الوجهات.
لا تأخذني بأقوال الوجاة ولا
ولو كثرت فيها الأقاويل.
اذنب ولو كثرت فيها الأقاويل.
إن رسول لنور يستضاء.
إن رسول لنور يستضاء به.
وأنه من سيوف الله مسلول.
مهند من سيوف الله مسلول.
Ọlọ́run dákun máa tán
àbáwọ̀ àdánwò.
Àti àdámọ̀ máa tọ́ sí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ó máa sọ látòkè ilẹ̀.
Ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Tàbí àdápò má tọ́ sí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè ilẹ̀.
Ọ̀lẹ́
ni wá ìwọ̀ lálágbára. Àjọpọ̀ lọ́rí.
Ó di dandan.
Ti gbọ́jọ́ kó.
Ẹni orúkọ wà látòkè
ilẹ̀. Ìgbé ẹ̀kọ́ kó sọ ilẹ̀ wọn. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdámọ̀ máa tọ́ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè ilẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Ilé ayé
làbá sọ́mọ́ níbẹ̀. Ayé la ó fi sí.
Ilé ayé
làbá lẹ̀ níbẹ̀.
Ó di dandan.
Àwọn fi sáyé lọ.
Òkú wá sí ò bá padà.
Ó di dandan kó lù wá sáyé lọ. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdápọ̀ máa tọ́ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Bàbá tí ìyá dá
oríṣi mẹ́ta.
Àwọn ọ̀tá
tó láyé wọ́n ti ta.
Wọ́n gbàgbọ́
sóríta mẹ́ta.
Orí ògùn ṣìnà
máa wá ìmọ̀ bọ̀. Ó sì dájò ráyè wọ́n ti ta. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákò máa tọ́ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ̀ Sàlẹ̀lẹ́jà ń ṣẹ̀dá.
Ìrẹ́kùrẹ́.
Lẹ́lẹ́rọ̀
Wọ́n wà lásìkò ilẹ̀.
Ìṣàkóso ní kọ́lọ́hún sáwọn. Ọlọ́run dákun máa tọ́ máa dánwò. Sàtì àdákùn máa tọ́ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ tó dé ìpínlẹ̀. Ọ̀lẹ́ni wá ìwọ̀ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Wọ́n ní kára
Wálé pè rọrùn. Má fi kọ́ wá, má fi kẹ́bí wá. Ọlọ́run dákun máa tọ́ ládọ́wọ́. Sàtì àdágò má tọ́ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ tó dé ìpínlẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Máìkì sí orí ẹgbọ́n.
Bákan náà ló ṣe ń ṣe. Bákan náà ló ṣe ń ṣe.
Wọ́n tẹ̀lé mú bátìrì mi wà ní. Máa kọ̀ǹtró rẹ̀ sà.
Ṣọlá ayé lọ kọ̀ǹtró. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. عونك يا معين.
Ilé ìgbọ́n ṣẹpẹrẹ sí ẹ.
الحمد لله رب العالمين. ثم الصلاة والسلام على أشرف المرسلين والأنبياء سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Gbogbo ògùn ọ̀dọ́ tí ń bẹ ní ẹjẹ́ àṣọ alhamdulillah.
Alhamdulillah.
Èyí jẹ́ ẹ̀rọ òwe tó ń bẹ bí ìkọ̀ ní ẹ̀sọ́ báyìí alhamdulillah. Wọ́n bá ṣe pé kó ọ̀dọ́ láti ń bẹ̀ ní gbogbo wọn lù yóò ní ẹ̀kọ́ sọ báyìí alhamdulillah. Ìlú òkú ọ̀sán ọmọ wa jẹ́ òbá jẹ́. Èmi ọ̀wá ti wá sí o. Wọ́n wá ti táwọn gbèsè. Táwọn gbèsè ẹgbẹ́ àti àwọn ọmọ òkú ọ̀sẹ̀ tí wọ́n gbé ní Jos ọwọ́ wa. Báwo ti dé léèrè? Ó ní gbogbo àwọn báwo ìlú wo ẹgbẹ́ wo yìí? Àmín. Nígbà wọn wá wà lóko wà sọ, ó ní ìrẹ̀ yìí sìn,
Ògbómọ̀ṣọ́ làwọn wà bẹ́ẹ̀ ni.
Àwọn ẹni ní bíbí yìí sìn, ẹ máa rí ilé ìsábì yìí, ẹ fẹ́ bí. Ayé ẹ̀kọ́, ilé ìsálóko ẹ̀rí bí, ilé ayélujára ẹ̀rí bí, ilé òrìjìnà ẹ̀rí bí, ẹ̀yẹ ilé akókòkò ẹ̀rí bí, ilé ìfọwọ́sowọ́sowọ́ ẹ̀rí bí, ilé fara ẹ̀rí bí, ilé afẹ́fẹ́ ẹ̀rí bí, ilé agbóbi ẹ̀rí bí, ilé òkùnkùn ẹ̀rí bí, ilé òkùnkùn ẹ̀rí bí, kò sí ilé ọkọ̀ tí ń bẹ lọ́kọ̀ọ́ tí ò ṣe bí. Àbí wọ́n kò fún ọ̀sẹ̀ bá wá wà lọ́kọ̀ọ́ ọ̀sẹ̀ ṣọ́ọ̀ṣì. Wá sí kọ́lọ́kọ̀ ìpàdé lókùn láti.
Ẹ̀yà kọ́wọ́
Ilé ọlọ́run yìí orúkọ jẹjẹ ẹ̀rí bí. Bàbá wa wà báyìí, Lókù náà ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wáàsí kọ́lọ́kàn lé.
Gẹ́gẹ́ bí ọmọ.
Wáàsí ni mo fẹ́ ṣe ń jìnnà. Mo múra ó tún àdájọ́ tí mo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó kọ́ta ọ̀rọ̀ ọdún lọ́nà ṣá àbáyé. Gbogbo tọ́nà bá ṣe wọ́n gbà. Kò sí tọ́nà ṣe bí òṣèlú tí ọ̀dà. Ṣùgbọ́n wọ́n ti dúró lórí. Ètò ọba ṣe ń fúnra ẹ̀ ń bọ̀.
Ń bọ̀.
Ó bá wọn tó ọ̀sẹ̀ tó kí wá dáadáa. Nínú kí ní ìlú Ògbómọ̀ṣọ́ lọ má jẹ́ òbá jẹ́.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ òdàrú.
Àmín.
Ògbómọ̀ṣọ́
Ọlọ́run máa jẹ́ ọ̀rẹ́ yìí. Lọ́la Kúránù ọ̀rọ̀ Olúwa. Àmín. Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ yìí. Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ òbá jẹ́.
Àmín.
Ògbómọ̀ṣọ́ pátápátá ni àròsọ yìí.
Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa. Àmín. Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ yìí. Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Kí n tó wọnú ọ̀rọ̀, mo kí olùwà ìṣòro ọlọ́run ẹ̀rí tó wà nídìí ètò nígbà tó sọ̀rọ̀.
Ẹ mójútó torí Ọlọ́run.
Ògbómọ̀ṣọ́ láti wá o. Ẹ̀kọ́ tó mo sì mọ̀ fẹ́ palẹ̀ mọ́ kílé dáadáa. Ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ fẹ́ palẹ̀ mọ́ ẹ̀sìn ní sọ̀rọ̀ ara. Mo kí gbogbo ẹ̀ bàbá wa nínú rùdí ẹ̀rọ wa láti ìlú ní Jos. Mo kí púpọ̀ ọlọ́gbọ́n ìjọba kí.
Àmín.
Mo fi bàbá wa àgbà Bọ̀dé ṣe Abdulaziz Yusuf, mo fi wọ́n kí oore. Èèwọ̀ ọyọ́ kọ̀ọ̀kan lè bá máa dá. Ṣùgbọ́n bàbá ti fi bàbá wa àgbà kí ní èlò tí kí àtúndì kí kí. Ọlọ́jọ́ dá fún yín.
Àmín.
Àwọn míì náà wá ń bẹ bí tí wọ́n ṣe Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ ní lè lórí káàkiri wọ́n bẹ ní bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀fà ń bẹ ní sẹ́yìn ọ̀fà ń bẹ. Àwọn ìṣẹ̀lẹ̀ wọ́n fi ọ̀fà. Ó bàbá wa ìfọ́fọ́ àgbà lọ́fà àwọn oṣù.
Àbí wọ́n kì í.
Bàbá bàbá wọn ṣàbá tó sí.
Allahumma àmín.
Gbogbo ẹ̀yin ìlú tó kù náà ṣe ẹgbẹ́ nínú kí ní àjọṣepọ̀ wa ọlọ́wọ́ ní kí wọ́n bàjẹ́.
Àmín.
Àlùbáríkà náà àwọn ọ̀rọ̀ wáyé àkúrò ọjà.
Illa billahi aliyyil azim.
Ṣé lọ́rin náà fẹ́ bí Ìlọrin? Ó bí bàbá wa ìmọ̀wọ́ àgbà. Ìmọ̀wọ́ àgbà tó tó bá ṣe jẹ́ nílọrin. Bàbá wa kọ̀dí láti ṣe Muhammadu Bashir Dasuki ẹ Abdullahi, mo fi wọ́n kí. Mo fi bàbá wa ó ti bìyà. Bàbá wa àlòsí òkèlà ó fi wọ́n kí. Gbogbo ẹ̀yin ìlú tó kù náà mo kí. Ọba àlejò ọlá tó so wápọ̀. Ọlọ́run ò lè lu akáláyé.
Allahumma àmín. Illa billahi aliyyil azim.
Mo kí àwọn káńsù lọ́wọ́ àgbà tó kúrò lọ sí àjọwá. Òkí bàbá mọ́gàjì ní agbógbólé òkí. Òkí bàbá wa mọ́gàjì ilé ìgbà ọ̀dọ́ òkí ẹ̀yìn náà. Wọ́n wá kí olùgbàlejò pàtàkì. Bàbá wa tí wọ́n gba àlejò wa. Bàbá wa kọ̀tẹ́lẹ́kùn ṣéyìn. Bàbá onílé ńlá onílé tuntun. Bí èèyàn bá tó bí wọ́n ti tó yìí, bá sọ ìfẹ̀lẹ̀ ìlú rẹ̀ yìí.
Hayyakum Allah.
Wọ́n bá kọ́ ilé tí lé wá ní mọ́ṣẹ́ pé ní èyàn àkà. Èèyàn ò lè jẹ́ erin kókó ní ẹ̀mí.
Hayyakum Allah.
Èèyàn jẹ́ erin ọmọ kọ́lé ẹ̀mí.
Hayyakum Allah.
Ilé gbéga. Ẹwu ẹni tó tó kù ẹ̀wọ̀n bí wọ́n ṣe kún àga. Wọ́n wá kọ́lékọ́lé ká wá pò ìsílé kílé wá dé yẹrí ìlú kẹsàn. Kéfé wá lò.
Bìnínà tí rábí láti máa Wàlá bí tùrọ̀sí
Iná ní mọ́tàjà kéré.
Wàlá bí tùrọ̀sí
Iná ní mọ́tàjà kéré. Ní ìfọ́lọ̀ rẹ̀ ti
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń bọ̀ ẹjọ́ kúlà.
Ó ní òkúta léṣe wa, àwọn ni wọ́n lè mú ọkọ̀ láti Ògbómọ̀ṣọ́ kí n kọ́kọ́ gba Lagos, àwọn àgbàgbé ẹ̀sìn lọ sàlọ́wọ́ láti lọ sílé. Ilé náà Ọlọ́run fi àlùbáríkà sí.
Àmín.
Bàbá tí mo kí lọ́sọ̀tún lásìkò tó àṣẹ Mọ́fìdí Sọ̀láhùdí Ibrahim ọmọ ilé onífìtílà lókè yẹ́rù lókè lọ́sọ̀. Bí ẹ̀rọ tó ti wọ́n ṣe lápá ní èdè tó kú ní
Ilé
olùdíje ní ìsìn Ọlọ́run fún ọ̀bàjẹ́.
Àmín.
Ìgbàgbọ́ sí ọ̀gbọ̀n ọ̀dọ́ láì. Ẹ ò gbàgbọ́ tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ ìgbé. Bí wọ́n ṣe wà àfá àgbà ni wọ́n.
Àyà kọ́mọ́lá.
Kí ni wọ́n?
Àfáàgbà.
Àfá àgbà ni wọ́n.
Àyà kọ́mọ́lá.
Ìyẹn ló ń bẹ́ẹ̀ lórí ní ìṣòro. Ṣé bẹ́ẹ̀ ni àfá àgbà ló tó kó?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wọn tí Ìlọrin wọ́n ní báwọn ṣe wà yìí àfá àgbà làwọn wọ́n yẹra wọ́n lẹ̀ ní ìwé ṣe àfá àgbà, àgbà àfá ni wọ́n.
Àyà kọ́mọ́lá.
Àyà Ọlọ́run ẹ̀yà tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Wọ́n ti fi ra wọn ní
Àfáàgbà.
ìyẹn fún ti Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tí wọ́n lè ṣe
Àfáàgbà.
Kí ni wọ́n o?
Àgbà àfá. Àdáàbọ̀lọ́rọ̀ yàtọ̀.
Wọ́n mú kí ìṣúra lọ́pọ̀ ọ̀dọ́ yìí àfá àgbà.
Àyà kọ́mọ́lá.
Ẹ ọdún ọwọ́ àmọ̀ pé àfá àgbà níbi èsì àfá àgbà kọlù wò. Kọlù títí mímọ̀ wọ́n mà lọ bá ìsọpàdé.
Àyà kọ́mọ́lá.
Báwo ni bí ọ̀pàdé?
Àmín.
Torí pé wọ́n ti ń jòyè tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́.
Tó wá sọ̀rọ̀
Lókùtì.
Lórí ilẹ̀.
Àwọn sọ wípé ìwọ ló tọ́ sí. Wọ́n ti ń joyè tipẹ́tipẹ́. Kó wá kan gbogbo tí Ògbómọ̀ṣọ́ rẹ̀ lómi ilẹ̀. Wọ́n tó sọ wípé ìwọ ló tọ́ sí.
Jésù ní.
Ẹ wo di Sunday. Sunday.
Orí Sunday. Ọlọ́wọ́ tẹ̀síwájú gbà náà lọ.
Àmín, àmín.
Ṣé rí, mo fẹ́ kí bàbá wa kan lóṣù ọ̀sán tó lọ fọ́rọ̀. Torí pé wọ́n sì wá débi ni wọ́n tó wá láti wá pàdé wá bí. Bàbá wa Àkàlífà Mansur Abdul Hamid Èyí ọmọ ilé ìrọ́lò lókè odò ọlọ́kọ́ ní mọ́ṣúfà. Wọ́n sì adébí ni wọ́n tó wá rán èèyàn kan tó wá pàdé wa níbí láti Ògbómọ̀ṣọ́ lọ́nà tí wọ́n ṣe dá àpọ̀ mọ́. Wọ́n àbá àgbà ni wọ́n tó wá rán.
Àyà kọ́mọ́lá.
Àbá àwọn aṣèlú ọmọdé ìmọ̀ àwọn náà wọ́n wá pàdé wá bí. Àmọ́ ní ìlú ọlọ́pàá wá tó sí.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yà wa àtẹ̀yìn bàbá wa. Mo wá fẹ́ kẹ́ ẹ dákẹ́ gbá ṣé gbogbo wa la gbọ́ Yorùbá? Orílẹ̀-èdè ọ̀gbà Haúsá.
Rárá.
Wọ́n ti sọ fún mi pé nígbà tí wọ́n ní kí n ṣe o, ní wọ́n bá ti lóòrùn ní o, pé èdè méjì ni màá sọ o. Tí wọ́n bá ti sọ Yorùbá tán, ó wà tó kù sí Haúsá. Èdè náà sì ti múra. Mo ti múra. Ṣùgbọ́n ọlá ẹ̀wò ọlá yọ yín lóde o. Ẹ wá gbọ́ wérewère.
Haúsá.
Ọ̀rẹ́ mi náà ti múra Haúsá ayé kalẹ̀. Òní ilẹ̀ ọ̀bá wọn bí mo ti gbọ́ Lórí pé ṣẹ́ráwọn jẹ̀mọ́ àwọn nínú òfin ní ṣọ́ọ̀ṣì yìí, èèyàn ńlá ni wọ́n.
Haúsá tó.
Kálukú sáà ń pè mí ní ìmọ̀ọ́mù èdè méjì ni ó. Ẹ sọ Yorùbá, ẹ sọ Haúsá, èdè méjì ni ó. Ẹ sọ Yorùbá, ẹ sọ Haúsá. Èmi náà lè fẹ́ fi ṣẹ̀sìn. Ẹrù sáré méjì ọ̀sán Haúsá. Wọ́n dà ó ti ṣọ́ọ̀ṣì.
Pẹ̀lú èmi mọ́.
Ẹ òní ìlú
Òní kọ́.
Ìjọba ti máa fẹ́ sọ Haúsá àwọn èdè ní pàdé ní ìsọ.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà méjì ọ̀sán wà yìí, ọlọ́mọdé ìṣòro ti wà.
Ṣé ẹ rí, mo palẹ̀ mọ́ pé mo fẹ́ ṣe wá, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Ní òní jẹ́ ṣe wá sí kankan, gbogbo ọ̀fẹ́ bá wa sọ̀rọ̀ lọ. Ṣé ẹ rí gbogbo ikú àwọn tá à ń jẹ́ mùsùlùmí, tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ pátá, àtàwọn tá a jẹ́ mùsùlùmí táì ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, tá a jẹ́ ọmọ ìlú míì, ìlú wa bùkátà wa.
حياكم الله.
Ìlú wa fi pé ó bùkátà wa wá sí ìlú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bí mo ṣe fọdún lé, mo rí ìdùnnú lára gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
Mo rí fọ́jú yín tutù, mo rí sínú yín dùn. Tẹ́ ẹ sọ pé ìmọ̀ọ́mù wa lọ́mọ yín, tẹ́ ẹ wò pé ìmọ̀ọ́mù wa yìí lọ́tún lọ́sì lẹ́ṣẹ̀ ṣéwù lẹ́ṣẹ̀ ṣéwù. Bí mo ṣe wọ́n lẹ́nu ọkọ̀, ó kálukú dúró, àwọn tó wà lókè bí, àwọn tó wà lókè nsàlẹ̀, lẹ́ẹ̀dùn nínú yín dùn, lẹ́ẹ̀dùn oríṣiríṣi wákà. Wọ́n lè fi ṣe àròpé wákà Haúsá ní ìmọ̀ ọ̀pọ̀ àti àkókò.
Ọgbọ́n ti Yorùbá.
Ọjọ́ wákà Yorùbá lẹ́ẹ̀dá wákà lórí yín dùn. Kì í ṣe bẹ́ẹ̀ rẹ̀ èèyàn rí fa. Ẹgbẹ́ dáadáa o. Yorùbá sọ pé ẹni tá a fẹ́ rí la fẹ́ rí, kò sí lọ́tà ají láàrin èèyàn. Pé ají lọ́tà àárín èèyàn tó lè ṣẹlẹ̀. Ẹni tó kàn wà kárí la fẹ́ rí ni. Kò sí tó dùn wọ́n lára rírí yẹn. Àkọ́kọ́ bẹ̀ lẹ́yìn rírí pé àríwá wa torí nǹkan pẹ́ o. Ẹlẹ́ẹ̀kejì á ìmáàmù lẹ́nu ìkápọ̀lé. Èyí tó pàjù lẹ́nu kálukú ní ni pé ìmáàmù ló wà lóde yìí. Ìmáàmù ló wà lóde yìí. Ṣé rí ìlú yẹn bẹ́ẹ̀ fi ń ṣe báyìí? Ẹ̀wà tí mo dá kọ lé lẹ́ẹ̀kan. Bí bá ṣe dá kọ lé àwọn ọmọ ọdún lé inú wọn dùn. Kálukú yà ilé ọkùnkùn ilé wa lọ. Ilé ara ilé wa lọ. Ilé báwo ilé wa lọ. Àwọn tí mi dá kọ lé wọn wọ́n ń dùn wọ́n. Kálukú dá kọ lé wọn lọ́ọ̀kan. Bí ẹ léèrè tó wọn lé yín.
بالذي هو في اللسان وفي دمي يمازجها قلبي ويدي لا فمي يمازجها قلبي ويدي لا فمي.
Ẹyọ ọmọlé òkùnkùn lé ọmọlé òkùnkùn àdúgbò oko lọ́wọ́.
بالذي هو في اللسان وفي الدم.
Ọmọlé fara tí ń bẹ́ bí àdúgbò oko ilé fara wà.
يمازجها قلبي ويدي لا فمي.
Ẹnì kan sọ pé ilé fara mọ́sífà ṣé iṣẹ́ ilé ṣé mọ́sífà nìkan ní ilé fara ń pẹ́.
يماجدها قلبي ويدي لا فمي.
Ẹ wo ìgbà òun yìí ṣe ẹlòmíì fẹ́ bí, ẹlòmíì fẹ́ bí ọmọ 40 ọdún, ọmọ 30 ọdún, ọmọ 50 ọdún, ọmọ 60 ọdún, kò tó Ògbómọ̀ṣọ́ ní tí ọmọ ti bí, ó sì náwó Ògbómọ̀ṣọ́ lọ.
ولا خير فيما لا ينيب بلاده.
Wọ́n ní ẹlòmíì sọ ọmọ òfẹ́ kọjá l'Ògbómọ̀ṣọ́ ní débi tí ó sọ̀ kalẹ̀.
ولا خير فيما لا ينيب بلاده.
Àbáwọ̀ Jésù Ògbómọ̀ṣọ́ nìkan ọmọ àǹfààní náà fẹ́ tí kò lọ́fà yìí.
حياكم الله. ولا في ولي في الروح لم يتيم.
Ọmọ Ọlọ́run ní ilẹ̀ òfẹ́ bí kò kọ̀ fẹ́ kò ìfọkànbà ní ìsí o. Bóyá kọ́ lọ lẹ́kọ̀ọ́ lọ kí bàbá wa ìwà máa gbà wá ní kókó tí wọ́n yàn o.
ولا في هلي في الروح لم يتيم.
Ẹ̀wọ̀n gan ẹgbẹ́ tí mo bá wí dáadáa. Kì í ṣe èèwọ̀ ní kéèyàn nífẹ̀ẹ́ ìlú rẹ o. Èèwọ̀ kọ́ o. Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì ní ànífẹ̀ẹ́ wákà àkọ́bọ̀. Àwọn ìwà yá túbọ̀ Lórí ijó tí ànábì fẹ́ pọ̀ mọ́kà tó fẹ́ ṣe kíra lọ Mọ̀dínà. Ànábì ó mọ̀ owó bọ́tà báyìí. Wá ìlú yìí lórí fẹ́ pò. Nínú wáyà kan, wọ́n láti ọkùnrin sọ pé láwùlà àmọ̀ wọ́n àmọ́ra ní àyà àkùdàmù. Tí ìbá ṣe pé àṣẹ Ọlọ́run ni pé Ọlọ́run pa mí láṣẹ pé kí n kúrò nínú ìwọ mọ́kà yìí mọ́ àkàrà tuntun ní tí ó pẹ̀lú fòlò.
ولا خير في من لا يهيب بلاده.
Torí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yọ́ wọ̀ Ògbómọ̀ṣọ́ ẹni náà ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́, nǹkan ẹlẹ́sẹ̀ tó dáa jù òun fẹ́ ẹ wálé.
ولا خير في من لا يهيب بلاده.
Ìtọ́jú fún mi mọ̀ pé ẹgbẹ́ ọ̀rọ̀ yìí yé dáadáa, ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ tó bá ti lé ní ọdún tí ń bọ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ kankan ò gbọ́dọ̀ ṣẹ́kù nọ́ọ̀sì Ògbómọ̀ṣọ́ ẹgbẹ́ tí wá sí.
ولا في من لم يتيم ولا في علي في ربي لم يتيم. ومن يرفع الأوطان إلا رجالها.
Ṣé gbogbo ilẹ̀ wà ní ẹgbẹ́ wá sí ẹ̀ sọ pé náà?
ومن يرفع الأوطان إلا رجالها.
Ẹ̀yin jàmbá, ṣe é rí ohun táwọn wí ẹ̀ kò ní ṣe Ògbómọ̀ṣọ́ kù káàtà sí wa. Ẹwọ́n bá ẹwọ́n mú sí wa yìí nìyí. Bí wọn ọ̀bá máa wálé, ká sọ pé àmọ̀ wọ́n lé. Báwo la ṣe fẹ́ lè wọ́n sí ipò tí wọ́n wà yìí?
وما تؤمه دار فيجعل فضلا.
Ẹwọ́n bá àwọn àmì ìbẹ́ nínú wa ń bí o. Nǹkan ńláńlá dúró dè lókòwòsọ, nǹkan ńláńlá dúró dè lókòwòsọ. Torí sọ́kọ̀ wálé ni mo fi lọ, kábọ̀ wálé ni bóyá nǹkan kan tó wọ́n ò kó ìfẹ́ yẹn, bóyá kò bọ̀ sọ́kọ̀ tó wà tó òkú ṣọ́ọ̀ṣì ló ṣe.
وما تؤمه دار فيجعل فضلا.
Ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ sọ̀rọ̀ òṣèlú, ọmọ ìpẹ́sù tẹ̀gbẹ́ bí ọmọ olúgbó, ọmọ Àrẹ̀sà tẹ̀gbẹ́ bí.
يكون حيوانا فوقه كل جميل.
Tẹ̀gbẹ́ bí. Ẹjọ́ ọmọ olúgbó gẹ́gẹ́ tẹ̀gbẹ́ bí.
وكن حيوانا فوقه كل جميل.
Ṣé ẹ rí igbá òkú yẹn kì í ṣe o. Ṣé ẹ rí tẹ́ ẹ̀ bá ń wálé, àwọn nǹkan kan ń bẹ tẹ́ ẹ̀ lọ gbéṣe tí ó tún jẹ́ kí ìlú wájà àjò wà lọ.
ومن يرفع الأوطان إلا رجالها.
Eléyìí tí mo bá wí ní ìsìn kì í sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Ní gbogbo ilẹ̀ Yorùbá ni mo wí, ní òjòlú kankan lẹ̀ o. Ní gbogbo ilẹ̀ Yorùbá yányán ni mo wí, Ìlọrin ò sí ń bẹ̀ o. Ìlọrin ò sí kí ni kò sí ń bẹ̀ o. Ní gbogbo ilẹ̀ Yorùbá yányán, ẹ sọ pé kí gbogbo ìlú kọ̀ọ̀kan lọ fún mufti wọn wákàwá náà gbé mufti wa jáde.
ومن يرفع الأوطان إلا رجالها.
Báwo la ṣe rí irú mufti tó dáa tó báyìí nígbà tí ń wálé nípa?
وهل يفوق الناس إلا بسلم.
Ẹ̀wọ̀n kan, mufti tó ní first degree méjì. Mufti tó ní first degree méjì. Tó ní kan ní Nàìjíríà, tó ní kan ní Saudi Arabia, tó gba masters, tó gba PhD. Àwọn ọmọ ọmọ omi tó ti gbà yẹn, ó gbà ní field sẹ̀ríà, ó gbà ní field tẹ̀síìl. Ẹni tí àwọn ọ̀run tó kù náà dá akọ mú tí wọn báyìí.
ومن يرفع الأوطان إلا رجالها.
Ẹ máa tó jẹ́ ká ní wọ́n àǹfààní rẹ̀ torí fẹ́ wọ́n fún wálé ni o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni náà bá wálé, ibi alẹ́ fi yí wà tá a lè fi yí sí ń bẹ tẹ́sí máa wúlò.
Hayyakumullah.
Ṣé ìyẹn tó báyìí?
Àgbẹ̀yẹ bàbá.
Àwọn ọ̀sán tó wá ń bẹ́ẹ̀ wọ́n ní owó. Wọ́n ti ṣe.
Wọ́n ní owó.
Wà á yẹ kùdà wọlé.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Àwọn kan bẹ ní jọ́ọ̀sì ní adé mùsùlùmí sẹ́ ẹ ní owó. Ibo ilẹ̀ ń náwó oyin sí àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbùkà àti mọ́ṣáláṣí ẹ wá kọ́ ọ sílé èyí tẹ́ ẹ kọ́ sí jọ́ọ̀sì tó.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ẹ̀yin tẹ́ ẹ ní owó tẹ́ ẹ jẹ́ mùsùlùmí sẹ́ ń bẹ ní jọ́ọ̀sì. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbùkà sí mọ̀wáṣíṣù àlìsìlámíyà, Islamic centers, àbùkátà sí. Àwọn ilé ẹgbẹ́ ńlá ńlá àbùkátà sí. Àwọn ilé ẹ̀kọ́ mùsùlùmí ńlá ńlá àbùkátà sí. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tá a bá parapọ̀ tá a ní Ògbómọ̀ṣọ́ Muslim University sọ́pọ̀ jù ní.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Lẹ́yìn tẹ́ ẹ sì ní owó tẹ́ ẹ lè ṣe tẹ̀ fẹ́ dọ́ọ̀sì. Ẹ sì wá ṣe sílé tìlú bàbá tó nílùú èmi.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ní mo sọ pé àrà náà sì kọ́ ọ̀rọ̀ pàdé ni o.
على قومه يوسف عنه ويذمم.
Ẹ máa wo nǹkan, ẹ sì fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ ṣe bọ́ wa láà. Yóò bá sọ pé àjíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Tí ẹ̀yin Ọ̀yọ́ wà bí? Àwọn Ọ̀yọ́ Aláàfin.
Wọ́n wà.
Bàbá èyí ẹ̀ sí bí.
Wọ́n wà.
Ọ̀yọ́ kọ̀ọ̀kan ò sí ṣọ́ọ̀ṣì.
Ìyá wa kan jáwọ́ ń gbé.
Bàbá wa fẹ́ dá ọ̀rọ̀ ìṣẹ́jà ló bàbá Ọ̀yọ́.
Bẹ́ẹ̀. Àmì àmì.
Ẹ wọ́n bá ẹ wọ Ọ̀yọ́ Aláàfin. Wọ́n ti kọ́ tó sí wọn fún Tó ti dúró báyìí.
Bẹ́ẹ̀ ló ti dúró.
Ọ̀yọ́ Muslim Hospital wọ́n ní ọlọ́mọdé ọbàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Àmì.
Bàbá wa ilé owó ní kójúwò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá dé Ṣakí, ẹ rí Ṣakí Muslim Hospital. Bẹ́ẹ̀ dé Sẹ́yìn, wọ́n bẹ́ẹ̀ parí ẹ̀. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ojú òsì wa ẹ̀ ń bẹ́ jọ́ọ̀sì àlè.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ìgbà táwọn ìlọ ọsítù, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àdá ọsítù tiwa ní. Bíyàwó wa bá wá rọbí, ọ̀dọ̀ àwọn ará bí ní wọ́n ṣe lọ. Ọkùnrin ní ọmọ fọwọ́bọ̀ ìyàwó rẹ lójú ara sọ́dà bẹ́ẹ̀.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Lẹ́yìn bẹ́ẹ̀ ẹ̀yin mùsùlùmí náà sì ní owó tẹ́ ẹ lè dákọ́. Ẹni tó lè dákọ́ náà nìkan tí ò ní pí ẹnì kankan dá sí tó lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ yìí ń bẹ́jọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa fẹ̀rọ àwọn ọ̀mọ̀wé tí káwọn ọmọ lé.
على قومه يوسف عنه ويظلم.
Àwọn ọmọ wa. Ọ̀rọ̀ ìjọba àwọn ọmọ yìí. Wọ́n lọ ṣé wọ́n wà bí? Láìláìláìlá. Àsọ̀rọ̀
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ẹ̀yin olówó náà wà láwùjọ wa yìí ẹ̀ ní padà tó lè fi ẹ̀ sàmì.
على قومه يوسف عنه ويظلم.
Gbogbo ẹ̀yin olówó yẹn, ṣé kí n surprise yín? Kí n surprise yín? Ẹ jẹ́ kí n bọ́ sí bẹ́ẹ̀ni yìí.
Àyà
Ẹ kọ́ ọkọ́ clear dáadáa. Owó ni kí wọ́n máa gbé ọ̀ ní ìrànlẹ̀ ilẹ̀ ń bọ̀.
ومن يك ذا فضل فيبخل بفضله.
Ẹ ti sọ tí mo wí yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
A ní ilẹ̀
Ọ̀pọ̀
tó pọ̀.
Láàárín ìlú ni kì í ṣe gbogbo.
Kì í sì ṣe tó ń gbọ́ láàárín ìlú ni. Wọ́n wá kọ́ ọ̀fíìsì fáwọn mùsùlùmí ẹbí owó. Ẹ wọ̀ sọ. Wọ́n dá sọ ọ̀jọ́ lẹ́ẹ̀kan yìí.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe ṣe dà. Kéèyàn ṣe fún ìgbà ìlú
Ọ̀rẹ́ mi bàbá.
Ọwọ́ Ìmọ̀ ìgbà ó di iye owó. Tí mo wí, ó wà ó ra ẹyọ. Iṣẹ́ ọ̀rọ̀ mọ́jẹ̀ lọ mọ́jẹ̀ lọ ọjọ́ òṣèlú bẹ́ẹ̀. Wọ́n lọ síwájú wọn, ó sì lọ tútù wọn tí wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti fẹ́ẹ̀ parí ẹ̀ o. Wọ́n ti parí ẹ̀ sọ́ni aṣọ. Wọ́n ti rú pọ̀, wọ́n ti rẹ̀, wọ́n ti rẹ̀, wọ́n ti kù, wọ́n ti gbogbo
Wọ́n ti ìkú ìpè ẹ̀fẹ́.
Wọ́n ti yí ìlú pẹ̀lú ọba àṣà. Kódà wọ́n ti ń dájọ́ pé tí wọ́n kọ̀míṣọ̀ ẹ̀. Ẹ wá lọ sóyà mí lẹ́nu. Bàbá ẹjọ́ ogun, wọ́n wá dúró wájú ọ̀sùn ẹ̀ báyìí. Wọ́n ní jọ́ báwọn ti bẹ̀rẹ̀ báwọn ti ń kọ́ tó fi débi tó dé yìí. Ẹnì kankan ò tí ì dá sí rí láti gbà fáwọn Ọ̀yọ́ ní gbogbo.
Allah.
Wọ́n lọ́wọ́ Ọ̀yọ́ nìkan ní gbogbo wọn.
Gbogbo àwọn tí ń dá sí
Tí ń dá sí àtọmọ Ọ̀yọ́ tí ń gbélé, àtọmọ Ọ̀yọ́ tí ń gbé lu rí. Mo kò tí ẹ̀yìn sè. Ẹgbẹ́ káwa náà lè sọ bẹ́ẹ̀. Èèlò la ní ìdìbò àfikọ́ nígbà tẹ́lẹ̀ kan lè dá fún wa ní 1 billion ní Jos.
Bẹ́ẹ̀ ó wà níbí ọ̀sọ̀ bẹ́ẹ̀.
Wọ́n sì sọ pé tó bá fún wa pé tó bá délé kò lè sùn. Ṣé àti bẹ́ẹ̀ lè rí ìlàsọ̀ 500,000 tó bá délé yóò máa sùn.
Gbogbo aládùúgbò wọn ni wọ́n mọ̀.
Yóò wà ojú gbogbo tó bá ní sí òsì àti owó ìsọ̀ ẹ̀dá wá lé lórí ₦500 náà ní ₦500. Wọ́n wá máa nínú ní ẹni tó lè fún mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní 1 billion, ẹni tó lè fún wa ní 500 million, ẹni tó lè fún wa ní 200 million, ẹni tó lè fún wa ní 100 million, ẹni tó lè fún wa ní 50 million. Wípé ká fi máa ṣiṣẹ́ Ọlọ́run, ká fi kọ́ síìtù fún àwọn mùsùlùmí, ká fi kọ́lé ẹgbẹ́ fún àwọn mùsùlùmí lọ́kọ̀ọ́mọ̀ṣọ́, káwọn mùsùlùmí náà kúrò ní aláìní. Ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ ẹwà ẹ wáyé náà wọ́n nílẹ̀ nínú owó pé kí la ní ìsìn àní ìkankan.
Ẹwà. Allah.
Àní ìkankan bá.
Rárá.
Ìyà ìní sí àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Àwọn sùúrù, àdáni yunifásitì, àní títí lọ sùúrù, àní ìkápá. Ẹwọ́n kan tí a fẹ́ gbọ́ kìíní kan, áàdùn yìí ti ń bá sọ àbí. Àbájọ ètò ìjì èmi náà sojú ṣùgbọ́n ẹgbẹ́ ìsọ. Ọlọ́pàá pé ó tó bí 20 ọdún sẹ́yìn ní ìsìn àdúgbò ní ìkankan. Tá a ti ní nọ́ọ̀sà primary school, Ògbómọ̀ṣọ́ Muslim Community Nursery Primary School, classroom mẹ́ta la ní rúfù ẹ̀ tó. Primary 1 to 6, kíláàsì mẹ́ta. Primary 1 to 6 ló tó wà àwọn aládé o. Ó wà ní Ìjàpá. Ayẹ̀kọ́ ló fi ara dá ní ilẹ̀ Òjàpá tí bàbá Òjàpá àná kó bá wà sí Ògbómọ̀ṣọ́.
Hayyakumullah.
Ẹwọ́n bá wọ́n fà á lẹ̀ nípa ọba nípa wá kọ́ sùn bẹ̀. Nursery primary school eléyìí náà tó sì lórí ìfẹ́ tó sọ.
Hayyakumullah.
Kì í ṣe àsọdùn ní mo sọ yìí o. From primary 1 to primary 6, gbogbo ọmọ tó wà ní òkú 22.
Hayyakumullah.
Asọ́dún kọ́ o. Yes. Ẹ mọ tó fà, kò sí structure. Kò sí nǹkan. Ẹ wọ́n mọ́ ìtumọ̀ ẹ̀ ní pé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àláàyè kankan tó lè kó wa pọ̀ láti sọ pé ẹ̀yọ́ ọmọ ẹ̀yọ́ fọ́kẹ́ fẹ̀, ẹ̀yọ́ ọmọ ẹ̀yọ́ fọwọ́ náà fẹ̀, ẹ̀yọ́ ọmọ ẹ̀yọ́ ṣàṣeyọrí fẹ̀. Ẹ wọ́n gbọ́ ẹ̀yin dẹ̀ wá ń dọ́ọ̀sì ẹ̀yin tí gbogbo àpapọ̀ ọmọ sí ń sí ẹ̀wá ń bì ẹ̀sìn àwọn tó wà lókìlẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀wà tó.
ومن يأخذ فضلي فيبخل بفضلي.
Gbogbo àwọn ọmọ tí wọ́n wá kùránì orí sọ àwọn onílé tí ó ń sọ fún àwọn ẹ̀gbọ́n
على قومه يؤسفون عنه ويمني.
Torí bẹ́ẹ̀, èrò ọ̀rọ̀ díẹ̀ tí mo fẹ́ bá wa sọ yẹn, wá máa tú owó kankọ tó wá sí.
بيدي في اللسان وفي الدم.
Gbogbo ẹni tó bá ní ìlú láyé, ìfẹ́ ìlú yẹn gbọ́dọ̀ wà lẹ́mìí ẹ̀. Tí ẹ̀jẹ̀ bá ràn lára ẹ̀ tó wá sí ìlú tó sì wà láyé, ẹ̀jẹ̀ bí ò gbọ́dọ̀ ràn lára ẹ̀ fún ẹ̀jẹ̀ ìlú ẹ̀ lọ.
يماجدها قلبي ويدعو لها فمي.
Àbá gbogbo ọgbà tó o máa ń la ẹnu orí ẹ̀ sọ̀rọ̀ báyìí, ó ò gbọ́dọ̀ jí lọ́kọ̀ọ́kọ́ o lanu kó o fẹ́ ṣàdúrà kó o má sọ pé Ọlọ́run jẹ́ ó dáa fún
بلادي في اللسان وفي الدم.
Mo kọ́ jẹ́ nìṣe, wọ́n gbọ́dọ̀ máa ṣẹ̀fọ́ àkókò wọn sọ gbogbo ìgbà. Lẹ́yìn náà, ó sì máa.
يمجدها قلبي ويدعو لها فمي.
Ọkàn rẹ kò gbọ́dọ̀ gbé ìlú mi ìṣẹ́jú Ògbómọ̀ṣọ́.
ولا خير فيما لا يهيب بلاده.
Bí ẹ bá ń ṣe bí Mọ́kà àti Màdínà ti jẹ́ ni. Ògbómọ̀ṣọ́ kò ṣáájú Mọ́kà lẹ́nu iwájú gbogbo wà fún ìlú lẹ́yìn Mọ́kà àti Màdínà.
ولا خير فيما لا يهيب بلاده.
Ẹ wo, kò sí orin lára ẹnìkan bí ìṣòro yìí ẹni tí ò bá sí ìfẹ́ ìlú ẹ̀.
ولا في هلي في العرب لم يتيم.
Ọmọ ẹ̀kọ́ ọ̀dọ́ bẹ́ẹ̀ fẹ́ bí èyí tó lè jẹ́ kó rí tí ó pẹ́ tó pẹ́ tó yányá tó pẹ́ tó yányá ni o. Òun ni kò ṣe wípé gbogbo tó wà lẹ́nu yín ní ìfẹ́ ní ìfẹ́ là ń pè ó, kò gbọdọ̀ sí fúlù mi ju Ògbómọ̀ṣọ́ lọ.
ولا تهوي دار ويجعل فضلا.
Ògbómọ̀ṣọ́ lè rí o.
ولا تهوي دار ويجعل فضلا.
Ògbómọ̀ṣọ́ ó kú ọ̀jà àjà kó Ògbómọ̀ṣọ́ rí. Ẹ̀wọ̀n ilé ìfọ̀sẹ̀lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti bẹ́ẹ̀ kó ọmọ wọn tí wọ́n ti kó ọmọ wọn ò ní rí wọn. Wọ́n á kọ́ wọn lọ́kọ̀ọ́mọ̀ṣọ́ wọ́n ìtorí wọn.
ولا تهوي دار ويجعل فضلا.
Ṣé ẹ mọ̀ pé nínú báwo Ògbómọ̀ṣọ́ máa fi ṣe fáàrí nìyẹn? Iṣẹ́ òkú òkú wa ní l'Ògbómọ̀ṣọ́. Eléyìí wọ́n á fi àwọn pé à ìsámọ̀fẹ́ yíyà, ìsámọ̀fẹ́ yíyà. Wọ́n ṣe kọ́ wọn lọ sáwọn wọ́n kọ́ wọn padà. Ọlọ́run tó bá wa fi ìtàn wá rẹ̀ ó ti ẹ̀ẹ́dì adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
ولا تهوي دار فيجعل فضلا.
Ẹ wò ló náà fi ṣe fáàrí ìdíje. Ẹni tí ìlú yẹn bá wá dá aṣọ ró.
ولا تهوي دار فيجعل فضلا. يكون حيوانا فوقه كل آدم.
Ìfẹ́ ìlú wa, ẹ̀jẹ̀ amójútó gbogbo wa ká padà sílé ká mójútó ẹ̀sìn Islam ká mọ̀jẹ̀ ọ́ bàjẹ́ fún wàhálà ọ̀rọ̀ bí i.
رب العزة عما يصفون.
Assalamu alaikum wa rahmatullah. Gbọ́dọ̀ nǹkan síwájú tó tó sọ ti ọ̀la tí a ṣe ní Sàmúlákà. Ọ̀rọ̀ lórí ìlú tí bàbá sọ fún wa. Kó o ní kó wá sọ̀fọ̀ náà sọ pé kó wá tẹ́yẹ́yẹ́ o. Àmọ́ tá a bá ń lọ, tá a bá ń bọ̀, á ràn àwọn ọmọ wa lọ́wọ́. Ẹ̀yin òbí wa tẹ́ bí wa sílẹ̀ Haúsá náà sọ ilẹ̀ sọ olóore. Torí pé tá a bá bí wa bí àwọn ẹ̀kọ́ mi bẹ tá à ní lé. Ṣùgbọ́n